Ẹ ǹlẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣe dáadáa la bá yín, ṣé àlàáfíà lẹ wà? Ojú tó rí yín mà gbó, ẹ ǹlẹ́. Báwo lára, báwo ni gbogbo nǹkan, ṣé àlàáfíà lẹ wà? Àlàáfíà lẹ wà ní àhín, bí èmi náà ti wà lálàáfíà ní àhín. Orúkọ mi ò yí padà, èmi náà ni Tolúlọpẹ́ Kọ́dáolú, tá a mọ̀ sí Apálára Yorùbá, nítorí èmi náà ni olùdásílẹ̀ Apálára Yorùbá Language Academy, níbi tá a ti ń gbọmọ wọlé fún ẹ̀kọ́ kíkọ́ èdè Yorùbá nílé lóko káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ náà ni, torí iṣẹ́ tá à ń ṣe lórílẹ̀‐èdè Canada náà nìyẹn, a sì ń gba ọmọ wọlé káàkiri àgbáyé. Láìpẹ́ láì jìnnà, a ó bẹ̀rẹ̀ kíláàsì mìíràn. Ẹ tètè forúkọ ọmọ yín sílẹ̀ nítorí a ní àwọn ọmọ lọ́lọ́kan òjọ̀kan èyí tá à ń kọ́ tí wọ́n sì ń ṣe dáadáa. Kódà inú dídùn ní mórí yá wá, orí mi yá, inú mi dùn. A tún ti dé sábala kíka ìwé lítírésọ̀ Yorùbá. Ìwé Nítorí Owó náà là ń kà lọ́wọ́ fún àwọn ọmọ tí ń ṣe WAEC gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Tẹ́lẹ̀ rí, à ń ka Ojúrí látọwọ́ Kọ́lá Òní, ṣùgbọ́n nígbà tí a wá rí àwọn ọmọ tí wọ́n ní àwọn máa fẹ́ ṣe WAEC lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé ká bá wọn máa ka ìwé tí wọ́n lè lò fún WAEC, la wá bẹ̀rẹ̀ ìwé Nítorí Owó, ìyẹn ní bíi ọ̀sẹ̀ 4 sẹ́yìn. Jagunmólóde náà ló kọ́kọ́ ṣíjú ètò gẹ́gẹ́ bí ti máa ń ṣe, kémi náà tó wá tún bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí báyìí, èmi ló kàn bí orúkọ ẹni tá a jọ mọ̀. Mo fẹ́ tẹ̀síwájú ní ojú ìwé 19 níbi tí Jagunmólú ti mẹ́nu dúró. Ẹ má gbàgbé, ìwé Nítorí Owó là ń kà látọwọ́ Akínwùmí Ìṣọ̀lá. Ẹ máa bá wa ká lọ. Tẹ́ ẹ bá ní ìbéèrè, ìyẹn ẹ̀yin ọmọ tẹ́ ẹ fẹ́ ṣe WAEC tàbí ẹ̀yin òbí tẹ́ ẹ̀ ń jẹ́ gbádùn ìwé kíkà náà, ẹ kàn sí wa, a ó sì dá yín lóhùn tẹ́ bá ní ìbéèrè kí ìbéèrè. Lẹ́yìn gbogbo ìwé kíkà, a ó wo àwọn past questions, ìyẹn ni àwọn ohun tá a ti, àwọn ìdánwò tí wọ́n ti gbé jáde rí ní èdè Yorùbá yìí kan náà lórí ìwé Nítorí Owó. A ó sì wo, a ó sì sọ bẹ́ẹ̀ ṣe lè máa dáhùn rẹ̀, pàápàá jùlọ ẹwà èdè. Ẹwà èdè, wọ́n máa ń béèrè ìlò èdè, ẹwà èdè àti àwọn olú ẹ̀dá ìtàn kọ̀ọ̀kan àti iṣẹ́ àti ìṣe wọn. Wọ́n máa ń béèrè, wọ́n sì máa ń fẹ́ kẹ́ kọ ìtàn púpọ̀ lórí wọn. Gbogbo ẹ̀ náà la máa yẹ̀wò. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ á tẹ̀síwájú níbi tá a ti ń kà á lọ ká lè tètè bá àwọn ọmọ tó fẹ́ ṣe ìdánwò yìí wò. A wà ní ojú ìwé 19, 19. Ádù ló ń sọ̀rọ̀ níbí, ó ní àfi kí a sì fojú sílẹ̀ dáadáa o. Ọmọ tí ó ní láárí ló lè bá wọn lọ sọ́nà o. Ẹnìkan bá kanlẹ̀kùn. Ẹ má gbàgbé, eré oníṣe là ń kà níbi tí ẹnìkan yóò ti máa sọ̀rọ̀, tẹ́lòmíràn yóò sì máa dáhùn, tí yóò dàbí ìtàkùrọ̀sọ láàárín ènìyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. So Ádù ló sọ̀rọ̀ tán nísìnyí, ó ti kan Ọládẹ̀jọ. Ọládẹ̀jọ bá ní bọ̀ sípò, o ò tí ì ka owó ọ̀hún tán látẹ̀kan ni, ṣáà lọ ṣílẹ̀kùn. Ní Bọ̀sípò bá lọ ṣílẹ̀kùn, Àbẹ̀ní ló bá wọlé o. Àbẹ̀ní bá ní ẹ káalẹ́ o. Ọládẹ̀jọ dá lóhùn, ẹ máa wọlé o, ẹ káàbọ̀. Àbẹ̀ní ní ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi ò sí nílé ni. Ọládẹ̀jọ ní kò tí ì padà wọlé, àmọ́ kò ní pẹ́ dé mọ́. Ẹ fẹsẹ̀ kan dúró dè é. Ní Àbẹ̀ní bá ní n ò ní lè dúró púpọ̀ torí ilẹ̀ tí ń ṣú. Àmọ́ ẹ jọ̀ọ́, ṣé mo lè ríbi lọ? Mo fẹ́ dáwọ́ tẹlẹ̀. Ẹ má gbàgbé, dáwọ́ tẹlẹ̀ àkànlò èdè ni o, ó fẹ́ ṣu nìyẹn. Tí èèyàn bá ní òun fẹ́ dáwọ́ tẹlẹ̀, ó fẹ́ ṣu, ó fẹ́ yàgbẹ́, ká yànnàná ẹ̀ sọ báyìí. Ní Ọládẹ̀jọ bá dáhùn, ó bá pe Bọ̀sípò, bá mi fi ilé ìgbọ̀nsẹ̀ hàn wọ́n. Ilé ìgbọ̀nsẹ̀, èèyàn lè ní òun fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀. Ìgbọ̀nsẹ̀ ó lè túmọ̀ sí pé ó fẹ́ tọ̀, àmọ́ dáwọ́ tẹlẹ̀, ó fẹ́ ṣu ni o, ó fẹ́ yàgbẹ́ gangan bá a ti ń wí. Ní Bọ̀sípò bá dá Ádù lóhùn pé Adú, okay, Adú ló pè, kò ṣe Ádù, nítorí ìwé mi ni àmì tó bẹ lórí ẹ̀. Ní Bọ̀sípò bá bá Adú wí, ó ní ẹ máa bọ̀ mà. Bọ̀sípò mú Àbẹ̀ní bọ́ sí kọ̀rọ̀ kan, òun sì padà wọlé. Ní Ọládẹ̀jọ bá ní Bọ̀sípò, bá mi gbé owó yẹn, ọdún mélòó ni wọ́n fi ń ka ẹgbẹ̀rún 25? Kí ni 25? Ẹ má gbàgbé òǹkà Yorùbá o. 26, that's 4 minus 30, that's 26. 26, 4 mẹ́rin, dín is minus, ọgbọ̀n is 30, that's 26.
Ẹgbẹ̀rún, you know it's thousands, so 26,000. I mean thousand, I said 26,000, 26,000, okay. Bọ̀sípò bá ní bọ́ńdù kan náà ló kù sá. Ní Ọládẹ̀jọ bá ní orí ẹ̀ ò dáa, bá mi gbowó jàre. Bọ̀sípò gbé owó fún bàbá rẹ̀. Kúrò wájú mi, ọ̀dẹ̀ lásán. Bọ̀sípò kọrí mọ́lẹ̀ jáde. Ṣé ìwọ tó kà á síbẹ̀ ó jàre? Olóyè Adú bá dáhùn, ó ní, à, n ò jẹ́ gbé owó tí ò pé fún yín. Ní Ọládẹ̀jọ bá ní mo jẹ́rìí ẹ jàre. Dẹ̀jọ́ kó owó lé orí àpò ìfàlọ́wọ́ rẹ̀. Ọládẹ̀jọ náà ní Dẹ̀jọ́, àgékúrú ní Dẹ̀jọ́. Ó gbé owó yẹn sórí ìfàlọ́wọ́ rẹ̀, ó kọjú sí Ádù. Gbọ́ náà, ó wàá wo bí obìnrin yẹn ṣe dára tó ni. Wọ́n ti ń sọ̀rọ̀ obìnrin. Ní Adú bá ní, n ò mọ̀ pé ẹ̀yin náà ń wò ó. Ará ibo ni? Ará ibo ni rí? Ní Ọládẹ̀jọ bá ní, ìyàwó ọmọ kan báyìí nísàlẹ̀ níbẹ̀ òun ni. Akúṣẹ̀ẹ́ kan lásán báyìí lọkọ rẹ̀ o. Ní Adú bá ní, háà, ẹ wò dí ọmọ yẹn nítorí Ọlọ́run. Ìdí yẹn le jù kẹ́. Ọládẹ̀jọ bá ní ìkébè tó ga jù. Adú bá dìde, ó fọwọ́ gbá orí mú. Bottom power. Ó ti máa ń wá síbí ṣá. Ní Ọládẹ̀jọ bá ní dáadáa, ó máa ń wá síbí. Ní Adú bá ní, ẹ sì ń wò ó níran. Ọládẹ̀jọ bá ní, kí ló fẹ́ kí n ṣe? N ò rajà lọ́wọ́ ìyàwó mi. Ó ń rajà lọ́wọ́ ìyàwó mi ni. Ní Adú bá ní, à, ìdí yẹn le, ó lè dá nǹkan sílẹ̀. Ẹ ṣe lè máa wo irú ìdí yẹn níran. Ah ah, ẹ wo bó ṣe rọra ń rìn. Ọkùnrin, ọkùnrin. Ẹ wo bó ṣe rọra ń rìn tó ń jùdí yẹn síhìn sọ́hùn. Ló bá ní pé Adú bá ń ṣe bí ìdí náà ṣe ń jù síhìn sọ́hùn. Ọládẹ̀jọ bá máa dáhùn, ó ní kí n jẹ́wọ́ fún ọ. Kò sígbà tí mò ń rí ìdí obìnrin yẹn tí orí mi kì í dàrú pátápátá. Ọkàn ọkùnrin ni mo fi ń ṣe. Ní Adú bá ní ọkàn ọkùnrin wo? Ọkàn ọkùnrin báwo? Ọládẹ̀jọ bá dáhùn, ó ní mò ń mú un mọ́ra ni. Adú bá ní ìyẹn wà lọ́kàn ọkùnrin. Ọkàn ọkùnrin kọ́ nìyẹn o, ọkàn obìnrin ni wọ́n ń pe owó yìí. Ní Ọládẹ̀jọ bá ní bíi báwo? Adú ní bí ọkàn ọkùnrin bá rí ìdí gidi báwọn, yóò súnmọ́ ni. Ohun tó bá sì gbà ni yóò fún un. Ọkàn ọkùnrin ò ní sá fún ìdí ọ̀dán rárá. Ọládẹ̀jọ ní ìdí ọ̀dán ha lèyí àbí ìdí ọ̀pẹ? Ọ̀pẹ àbí ìdí ọ̀pẹ? Ìdí ọ̀dán mà ní. Yára yára bò ó. Adú bá ní ẹni tó bá dúró sí ìdí eléyìí kì í ṣe ọ̀bọ dòre, kì í ṣe ọ̀bọ. Bóyá ká pè é ní ìdí ọ̀pẹ náà. Ìdí ọ̀pẹ máa lé ní ìgbàgbó. Ìdòmímí ìgbágó. Ọládẹ̀jọ bá dáhùn, ìdí amu ni èyí o jàre. Ibi tó tutù ni, kí Olúwa rẹ̀ ó yára wọ ibi tó tutù bá sí. Adú bá ní bí ọmọ yẹn bá rí owó tó tó owó, yóò ṣe tolúwa rẹ̀ ó jàre. Wọ́n ti mọ̀ pé owó náà lobìnrin mú. Yóò ṣe tolúwa rẹ̀ ó jàre. Ọládẹ̀jọ bá ní bí èlò? Adú ní bénìyàn bá gbé 1,000 náírà lé e lọ́wọ́, ọ̀rọ̀ tán. Ah, Jésù. Ọládẹ̀jọ bá ní kí ló ń jẹ́ 1,000 náírà? O ò tilẹ̀ mọ iyì ohun tó dára o. Wò ó, mo lè fi gbogbo owó tó wà nílé yìí ṣe ọ̀nà ìdí ọmọ yẹn. Ẹ má ṣèyọnu ẹ̀yin tẹ́ ẹ̀ gbédè Yorùbá, ẹ̀ ń túmọ̀ rẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì níwọ̀nba fún yín. A ti wà lójú ìwé 22, that's 22, page 22 la wà báyìí. Adú bá ní, ah, Aláàjì, ẹrẹ̀ ńlẹ̀. Ọládẹ̀jọ ní wọn ò fi parọ́ o. Ṣó o rí ohun tó bá wun ènìyàn kó má ṣàhun sí i. Ṣebí orí àwọn alákọ̀wé wọn a máa ra àwòrán lásán ní ẹ̀ẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náírà.
Bó bá ti wù wọ́n, ohun tí ó dára máa mú ìtẹ́lọ́rùn àti àlàáfíà bá ọkàn èèyàn ni. A ò gbọdọ̀ rojú owó o. Ní Adú bá ní, kò wá níye tí ènìyàn lè kó lé obìnrin lọ́wọ́. Owó mà wọ́n díẹ̀. Ọládẹ̀jọ ní, olóyè Adú, kí lo fẹ́ fowó rẹ ṣe? Owó tó jẹ́ pé Ọlọ́run kan tí ó ti só só lọ́dọ̀ mi. Ìgbádùn èmi ṣe pàtàkì ju ìràkurà tí ẹ máa ń rà sílé yẹn lọ. Adú ní, mo gbà. Ọládẹ̀jọ ní, wò ó, ọmọ tí mo gbé lọ sí òde ní parí ọ̀sẹ̀ tó kọjá yẹn, o ò mọ iye tí mo fún un ni. Adú bá ní, èló o jàre? Ọládẹ̀jọ ní, 10,000 mà ní. Kí ni 10,000? Ẹ rántí mo ní ẹgbẹ̀rún is thousand. So mẹ́wàá, that's 10,000. Èló ló lóun fẹ́ fún obìnrin yẹn? Ìyàwó kí lorúkọ rẹ̀? Èló ló lóun fẹ́ fún? Ṣé ẹ ṣì rántí? Ó bá ń sọ nípa obìnrin míì tó gbé ní patí ní èyí tó lọ sẹ́yìn pé òun fún ní ₦10,000, ẹgbẹ̀rún, no, ẹgbẹ̀rún. Ṣé ó ń yé wa báyìí? 10,000, that's 10,000 ló lóun fún arábìnrin yẹn tóun ń gbé lọ sí patí ní ọ̀sẹ̀ tó kọjá. Ọládẹ̀jọ ló wí bẹ́ẹ̀ fún Adú. Ní Adú bá ní, ó pọ̀ o. Ọládẹ̀jọ ní, kí ló pọ̀? Èyí tí ẹ̀yin fi máa ń fi owó tàkà fónílù yẹn. Èmi ara mi ni mo máa ń fi tèmi tọ́jú. Ṣebí 15,000. What's the figure for that? 15,000. What's mẹ́ẹ̀ẹ́dógún? Mẹ́ẹ̀ẹ́dógún is 15. Ká ní mẹ́rìndínlógún ni, that would be 16. So mẹ́ẹ̀ẹ́dógún is 15. So what's ẹgbẹ̀rún thousand? That's 15,000. Yeah. Ó ní, Ọládẹ̀jọ ní, ṣebí 15,000 ló ná lójú agbo lọ́jọ́ yẹn. Ọládẹ̀jọ is saying to Adu that, oh, you spent ₦15,000 for the drummer when you were dancing. And now you're saying that 10,000 naira is too much to spend on a lady just for a night. Ní Adú bá ní, bẹ́ẹ̀ ni, ó fẹ́ bọ́ síwọ̀sí ni. Kí wọ́n ọmọ kékeré yẹn máa bá mi tákà owó lágbo. Mo fẹ́ kó tẹ́ ni, ó sì tẹ́, ó sá lọ kẹ́yìn ni. Ọládẹ̀jọ ní, àǹfààní wo nìwọ wá rí níbẹ̀ o? Èdè onílù ló mú gbogbo yín. Ẹ jẹ́ á dánu dúró níbẹ̀. Ok, nítorí àwọn tí ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ kí n sọ gbogbo ohun tá a ti sọ ní kékeré ní èdè Gẹ̀ẹ́sì. Ohun tá a sọ náà ni wípé a rí Ọládẹ̀jọ àti Adú. A rí Ọládẹ̀jọ àti Adú. A rí wọn ní ibi tí wọ́n ti ń ṣe ìtàkùrọ̀sọ nípa owó nítorí wọ́n jẹ́ ọ̀rẹ́. Mọ̀ pé ẹgbẹ́ ẹyẹ náà ni ẹyẹ ń wọ́tọ̀. Ah, mo tún sọ lédè Yorùbá. Okay, let me say it in English. What happened? So the scene is about Oladejo and Adu. They are friends. Yes, they've been friends for a while and they spent together. You know, bird of a feather, they flock together. Yo. So they were friends. So in the scene, they were discussing about money. So Oladejo asked a child to count the some bundles of money for him, and the child was doing so when somebody walked in to ask for his wife. And then he told the woman that the wife is not around, that she should wait for her to come back. So the woman now said that, okay, can I use your washroom, please? So Oladejo now asked the child to take her to the washroom. She went. Then Oladejo and Adu started discussing about money, party, women, and then they talked about Adio's wife, which is Oyeladun's mom, that she has a big backside. And then Oladejo was saying that, oh, she's the wife of one wretched man, which is Adio, unfortunately. Adio wasn't wretched before, just lost his job. So, and then they were both discussing about the amount of money that they can spend on her just to have her own bed. Then Oladejo was saying that he can spend any money just to have a woman. Then Adu was saying that, oh, you can't spend so much on women. Just give them 1,000 naira, you can have them on bed and all that. So Oladejo was now saying that no, that he can spend any amount on a woman, especially when he likes the woman. Maybe the woman has a back and a front. You know how they say it nowadays, like back and front, and that he can spend any amount on the woman that she wants. That the rich people, they just buy a painting for a huge amount of money, just a painting, just a drawing, because they love it. That why can't they spend his own money on what he likes? And he was now saying this to Adu that Adu spent a lot of money at the party, the last one that they went to, on the drummer. That why would he do that? So he was saying that we're just trying to teach the boy that was there a lesson not to spend much, that he has much more than the guy there spending. That at the end, the guy had to walk away because he spent all of his money. And Adu was saying that he has much more and he kept spending, that the guy had to walk away, that he was just trying to teach the guy a lesson, some lessons. Okay, so then Oladejo now said that, okay, you can see, so what reward do you have after spending such amount of money on drama instead of spending that on a woman? So he now said that it's just that you were being shamed by the drama. That's all. There's no value for what you did and all that and all that and all that. So we stopped there. So that's where we stopped. So today is just about Adu and Oladejo discussing about women, money, and party. Obviously, you will see that they are rich guys, they are rich gang, they are men of the town. They go to party, they spend money, they go out with women, and then they do all sort of things with their money. They use their money to get what they want according to them. Okay, so that's where we are going to stop for this week. Next week is going to be my colleague Jagomolu Ede. I will try to tell him to translate to English just like I'm doing right now. If he is able to, that means if he remembers to do that, he's gonna do that. And then so we will help those that cannot understand Yoruba language. Well, you still can understand. Just come and enroll yourself in Apalara Yoruba Language Academy. I'll teach you Yoruba language and you understand and you speak and you write and you read. Yeah, that's it. That's the four basic of language. Yes. Okay, so that's it for today on Nítorí Owó. Àní rí jù báyìí lọ. Ẹ pàdé Jagunmólú Èdè lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀rìn o, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, yóò wá lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀, ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe o, kẹ́ sì follow wa lórí gbogbo social media handle ẹ̀ ní Apálára Yorùbá Language Academy. A máa rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má bínú pé a ò fi ìwé kíkà lẹ́rù ní ọ̀sẹ̀ tó kọjá. Iṣẹ́ ló pọ̀, ọ̀nà ló dí. Ẹ rí i pé báyìí gan ojú iṣẹ́ la wà. Mo kàn ní kí n sáré jùlẹ̀ fún àwọn ọmọ tó ń ṣèdánwò torí ìdánwò náà ti dé tán. Ẹ ó máa ríra lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀, ire. Thank you very much. See you next week.